Abiyamọ tòótọ́, mo ṣe ṣéwù nílé o. Bàbá mi mo ṣe ṣéwù nílé o. Ó ṣe ṣéwù nínú ilé àwọn bàbá rẹ̀, ọmọ akéwù bẹ́ẹ̀ ní Wọ́n máa ṣàdúrà
Ọmọ Ọmọ àṣà ìbùkún kó máa lè wọ̀lú.
Ọmọ onílé owó o. Ọmọ ilé fi ṣọlá o. Màmá mi máa darí gbòjògbòjò. Ọmọ máa lé, wọ́n mú àlè wọ̀lú nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Àbíyamọ tòótọ́ o. Àmọ́ Síkírù, ọmọ bàbá o. Ọmọ Tájù,
Ó pọ̀ yẹ́yẹ́.
Èjì lọ́la ìsọ̀kù, èjì lọ́la ìsọ̀kù, èjì bí ó bá fọ́. Èjì rẹ̀ mú mi kí n bá ẹlẹ́ o. Èjì rẹ̀ kí n bá
Alẹ́ o.
Aláṣà ló rán mi wá o. Àti Dúkẹ́ ayé Síkírù ló ní mọ̀ kì ó ní gbèjègbèjọ. Àti Dúkẹ́ olówó rírí jẹ́ dáadáa. Ó ní bá mi kì í yá mi dáadáa. Ó ní kì í ṣe ìyá ọkọ mi. Ó ní ìyá mi gbogbo ni. Ó láti àmọ̀tò ó tọ́ ni. Abiyamọ àbùjá gbòrògbòrò. Abiyamọ ìlọ́jọ́ òkú ni. Ó ní abiyamọ ìlọ́jọ́ òkú kó ló mú òkú kẹ́ni. Ó ní sọ orí ni àbí sórí yẹn. Kò jẹ́ wọ rárá. Ó lábiyamọ tó ó tọ́ ni. Màmá mi màmá gbogbo ẹ̀kọ́ lórúkọ. Ọmọ ló rán mi wá bí. Ó wà ní kó sàmọ́dún lágbára lọ́wọ́ ọba. Wọ́n máa kéwú bẹ́ẹ̀ wò. Wọ́n mọ̀lẹ́ mọ́mú jímọ̀. Máa pa nínú pẹ̀lú. Wọ́n máa kéwú bẹ̀rù, wọ́n máa kéwú bẹ̀rù. Ni wọ́n mọ̀ kí ni àwọn bàbá rẹ̀. Màmá mi ò wọ́ ọdún. Èkó sá ní ilé o. Wọ́n mọ̀ lọ́gùn kútẹ̀rẹ̀ o. Wọ́n mọ̀ lọ́gùn kútẹ̀rẹ̀ àṣàlù. Ọmọ òṣà ní òṣà. Mo ní ọmọ ọmọ ṣẹ̀kútẹ̀rẹ̀. Òṣà àgbọ̀gbọ̀. Òṣà àgbọ̀gbọ̀. Òjijì orí. Ní kútẹ̀rẹ̀ pẹ́lẹ́ àwọn bàbá rẹ̀. Mo pé ìyá àgbọ̀.
Ilé ìwà méjì wọlé, ọba méjì wọlé, àní ìjẹ́bẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bọ̀.
Ọmọ àdúrà àgbẹ̀sí.
Stop playing. Stop playing.
Ọmọ akéwùgbẹ́rù, ó ṣe sẹ́wù nínú ilé o. Ó ṣe sẹ́wù nínú ilé o. Ó ṣe sẹ́wù nínú ilé o bàbá. Ẹ bá mi ṣe sẹ́wù lẹ́ẹ̀kan sí. Ọmọ akéwùgbẹ́rù, ọmọ ṣàdúrà àgbẹ̀sí. Ẹ máa gbọ́. Ìsà ọmọdún lọ́jọ́
Ọlọ́run apẹ̀rọ.
Ọmọ ló máa pẹ̀lú.
Ọmọ aláàlá gbogbo.
Ọmọ lọ́la lẹ́nu.
Máa lo òmù.
Àtìgbà tí bẹ̀ lọ́kọ̀ ọ̀tọ̀. Ewé yóò tí ìdánwò wà lọ sí. Àṣẹ̀ṣẹ̀ mú yóò tí ìdánwò wà ní ìtúkọ̀. Ìwájú ọ̀tún. Ṣé ewu lẹ́nu? Ṣé ewu yóò wá bá ìmújọ òun wọlé náà mọ̀ sí ọmọ tó lóko ọ̀nà? Ọmọ kò lọ́kọ̀ lọ́wọ́. Ọmọ kò lọ́kọ̀ gbòbí. Ewúrẹ́ ló bá nù lọ. Wọ́n ní ẹ má mú lọ mí. Bàbá kàní sí ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́. Àgùntàn lọ́jọ́ ló bá nù lọ. Wọ́n ní ẹ má mú lọ mí. Bàbá kàní sí ẹgbẹ́ gbẹ́rọ̀gbẹ́rọ̀. Àdìyẹ òkòkò ló bá nù lọ. Wọ́n ní ẹ má mú lọ mí. Bàbá kàní sí ẹgbẹ́ pẹ́yẹpẹ́yẹ. Àmọ́ bí ọmọbìnrin rírọ̀ gbọ̀dọ̀ tó wẹ lọ́rùn, tó ta bírèkì, tó dúdú, tó rẹwà, ó bá nù lóhùn ogun. Ó ní ẹ má lẹ̀lẹ̀sẹ̀ wá, ẹlẹ́sìn ni ẹ̀rọ wá, ó lè já ọmọ wúlù sọnù, bẹ́ẹ̀ ni kò kú rárá, ó ń bẹ́ẹ̀ nínú ilé bàbá tó wá lọ́mọ. Ọmọ òun gbọ́. Aya òun gbọ́ bá gbẹ́ nínú ẹnu mi. Aya òun gbọ́, aya Musiliu, màmá mi, máa dárí gbọ̀ngàn ẹ̀gbọ́n, ìyá ìbímọ, olóní mọ́ kí ọ, Àtinúkẹ́, olóní kò sá mọ́dún, mo pé ó ṣe yí wá, ti ṣàmọ́dún. Ó ṣe yí wá, ṣàmọ́dún. Ó ṣọdún èyí ó wá ṣe púpọ̀. Ó ṣọdún ìbí wá ṣe púpọ̀. Mo pé ẹ̀jẹ̀ òjò. A máa gbé yẹn jẹ́ àṣẹ báyìí. Tó bá ṣe pé mi ni wọ́n ní ní wọ́n ní. Bàbá pàjọ́ pàpàjọ́ pàpàjọ́. Tó bá ṣe pé mi ni wọ́n ní wọ́n ní. Bá fẹsẹ̀ jó fẹsẹ̀ jó fẹsẹ̀ jó. Tó bá ṣe pé mi lẹ́yìn lẹ́yìn. Bá fi gbogbo yóò. Ọdún ayọ̀ lẹ́tí mo bá wọn ṣe lágbára Ọlọ́run ọba. Àtinúkẹ́ ló rán mi wá bí. Ó ní kí ẹ̀sà mọ́jú nínú owó, nínú ọlá, nínú ìgbéga, Nínú àìtètè kú tí ṣe balẹ̀ wọ̀rọ̀ ó lé ẹ̀ ti sọdún èyí ẹ̀ wá ní fi ìdágbére sáyé.
Ẹ pariwo.
Àṣẹ yẹ ni o, amina.
Lágbára Ọlọ́run ọba lónìí, wọ́n mọ̀ ọba yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Màmá mi ẹ̀ẹ́dí pọ́nrọ́ kú dáadé sí ẹ̀wọ̀n wọn lọ́tún, ẹ̀wọ̀n wọn lọ́sì. Ó yẹ bá mi yọ̀ bá lóbi wọ́n mọ̀. Bá lóbi wọ́n mọ̀ lẹ́ẹ̀kan sí. Bá lóbi wọ́n mọ̀ lẹ́ẹ̀kan sí. Ọba tó pa yín mọ́ tẹ̀mí tààrà, kò jẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ, kò jẹ́ kẹ́ ẹ fojú sunkún.